Ó mà ṣe o, òṣèré tíátà yìí pàdánù ọmọ ẹ̀. Nínú ìpòrúru ọkàn ni arẹwà òṣèrébìnrin ilé wa táwọn tiẹ̀ máa ń pè ní Mutmainah Ìyàwó Imam, ìyẹn Debbie Ajíjọlá Jésù Ṣókọ̀yà wà lọ́wọ́ yìí. Èyí kò ṣẹ̀yìn ọmọ tuntun tóbìnrin náà ń retí àmọ́ tí kò padà rí i gbé jọ. Oyún ọmọ náà bàjẹ́ mọ́ ọn nínú, àfun rẹ̀ kò sì gbó kó tóó wọ̀ rárá. Ó ti tó bí ọjọ́ 3 tóbìnrin náà ti gba ìlú òyìnbó lọ pẹ̀lú ìrètí àti lọ́ọ́ bímọ náà síbẹ̀ kó sì gbé e padà wálé, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ kò rí bó ṣe rò ó nítorí bí ọmọ náà ṣe kú tí kò rí i gbé wálé. Nínú fọ́nrán kan tí obìnrin tó ṣe ayẹyẹ ọjọ́ìbí rẹ̀ lóṣù tó kọjá yìí gbé jáde ló ti ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀. Ó ní òun mọ̀ọ́mọ̀ jáde láti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sóun káwọn èèyàn tóó máa fi kún un, kí wọ́n tóó máa yọ kúrò, tí wọn yóò sì máa sọ ohun tí wọn kò mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni. Òṣèré yìí ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé láti bíi oṣù kan sẹ́yìn, ṣùgbọ́n ó ṣẹ̀ṣẹ̀ wu òun lásìkò yìí láti gbé e síta ni nítorí kì í ṣe nǹkan tó rọrùn ní láti pàdánù oyún. Pẹ̀lú ọkàn tó wúwo àti omijé lójú ni Debbie fi ṣàlàyé ọ̀rọ̀ náà. Ó ní, "Mo fẹ́ẹ́ sọ ọ̀rọ̀ yìí fúnra mi ni, nítorí bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe fídíò yìí nísìnyìí. Ṣàṣà èèyàn ni kò mọ̀ pé Debbie Shokoya ti lóyún, pé ó ń retí ọmọ tuntun. Pẹ̀lú gbogbo ògo sí Ọlọ́run, mo pàdánù ọmọ mi. Mo pàdánù ẹ̀ nígbà tóyún pé oṣù 8. Nígbà tí ẹ ó bá sì fi máa wo fídíò yìí, yóò ti ṣẹlẹ̀ fún bíi oṣù kan sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, eléyìí ń jẹ́ kó yé wa pé nǹkan tí mo bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni mo máa sọ̀rọ̀ lé lórí. Tí mi ò bá ní sọ ohunkóhun lórí ẹ̀, mi ò ní sọ nǹkan kan. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ gan-an, torí mo mọ̀ pé oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa máa gbé kiri. Ọ̀rọ̀ àhesọ lóríṣiríṣi ni wọ́n á máa sọ. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra nípa nǹkan yòówù tẹ́ ẹ bá máa sọ. Ọ̀rọ̀ lágbára, àgàgà lórí irú nǹkan báyìí." Nígbà tí Debbie yóò fi sọ̀rọ̀ débí yìí, kò lè mú un mọ́ra mọ́. Tẹkúntẹkún pẹ̀lú omijé lójú ló fi ń sọ ìyókù. Ó ní, "Ìyá ni mí, abiyamọ lèmi náà. Oṣù 8 ni mo fi gbé ọmọ mi sínú. Oríṣiríṣiì ìgbìyànjú ni mo ṣe lórí ọmọ mi. Mo mọ nǹkan tí mo là kọjá, mo mọ nǹkan tójú mi rí. Mo rin ìrìn-àjò pẹ̀lú èròǹgbà àti ayọ̀ pé mo máa gbé ọmọ mi padà wá sílé, ṣùgbọ́n ó yé Ọlọ́run. Gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí mi sì ti ṣe sọ pé kí n túbọ̀ máa yin ìwọ Ọlọ́run lógo ni. Mo sì ti ń ṣe bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tó rọrùn. Odidi oṣù 8 ni mo fi gbé ọmọ mi. Mo ti ní àjọṣepọ̀ ìyá sọ́mọ pẹ̀lú ẹ̀, mo wáá pàdánù ẹ̀." Níṣẹ́ ló tún ń sunkún lọ, ẹkún tó wọra tó wọ gbogbo ọkàn rẹ̀ ní pàápàá. Àdúrà àti ọ̀rọ̀ ìmúlọ́kànle làwọn èèyàn kọ sí abẹ́ fídíò rẹ̀ yìí. Wọ́n ní Ọlọ́run yóò dúró tì í, yóò sì ṣe èyí tó dáa fún un. Àwọn kan tún rọ̀ ọ́ lọ́kàn pé ọmọ tí yóò bá sin ni kì í kú ní kékeré. Wọ́n ní èyí tí yóò bá a kalẹ̀ ni Ọlọ́run yóò ṣe fún un láìpẹ́ láì jìnnà. Monísọ́lá Sàká ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.